Alhamdulillahi rabbil alamin wassalatu wassalam ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba ọ̀gá àgbà, ọba èmi, ọba ìwọ, ọba èèyàn, ọba ẹranko, ọba ìjọ̀nú, ọba màláíkà, ọba táwájú táwòríro rẹ̀, ọba táwẹ̀yìn tí ó sì ń tá fi wé. Sánmọ̀ méjèèje kò sí rọ́ Ọlọ́run, ilẹ̀ẹ́lẹ̀ méjèèje kò sí rọ́ Ọlọ́run, láàrin èèyàn, láàrin ẹranko, láàrin àǹjọ̀nú, láàrin màláíkà kò sí rọ́ Ọlọ́run ọba. Ọba ajá kan sùn kan tó kan dì kan, ọba tó dákú tí ò ní kú, ọba tí ò ní jẹ, ọba tí ò ní mu, ọba tí ò ní ná, ọba tí ò ní lò. Wasalatu wasalam, ìkẹ́ àti ìgẹ̀ kó lọ bá ọlọ́lá jùlọ Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run ọba ọlá rẹ̀ kó máa bá ànábì gbé nígboro Medina. Àwa kíra wa kó ń gbẹ kó àti lọ. Ọlọ́run dákun bá a bá délẹ̀ pẹ̀lú àlàáfíà, àtàwa àtàwọn tí ń gbọ́ wa, Ọlọ́run dákun jẹ́ ká yanjú rẹ̀ pẹ̀lú àlàáfíà. Èyí tí yóò tún máa jẹ́ ìbánisọ̀rọ̀ wa lénìí, òun náà ni pé ibo la ti wá, ibo la wà, ibo la ń lọ, kí la ń ṣe lọ́wọ́. Ká tó délé ayé, aláyé ń ṣayé, àwa bá wọn débẹ̀, a tún bá wọn ṣayé. Báwo bá wá sí ń bẹ̀ mọ́, aláyé ó máa ṣayé. Àwọn tí jẹ́ ẹ̀ta wálé ayé, wọ́n lò wọ́n lọ. Ẹni ṣe dáadáa lọ, ẹni tí ò ṣe dáadáa lọ, ẹni táyé mọ̀ lọ, ẹni táyé ò mọ̀ ó lọ, ẹni tí ń bọ̀ tí gbogbo ìlú ń dìde tó ń wọ́ kìkìkì ó padà lọ, àtẹni tí ń bá tẹ̀lé wọn náà, òun náà padà wá lọ. Èmi àti ìwọ, báwo la ṣe wá lo àná, báwo la ṣe wá ń lo èní? Ǹjẹ́ a mọ̀ ìgbà tí ó tán? Àìmọ̀gbà tí ó tán náà láwa fífi àárọ̀ wa láfi ṣe dáadáa, láwa lò pẹ̀lú ọ̀sán wa tá a lè fi jèrè ọjọ́ alẹ́. Ọlọ́run bá sọ nínú Al-Qur'an Karim, Ọlọ́run ní ẹ lọ gbọ́, ẹ lọ mọ̀, gbogbo ohun tó bá wù kó lè jẹ́ láyé, kó lè mọ̀ láyé, wá mú ilé ayé, wá mú kékeré, mọ̀ pé ilé ayé ilé ayé ni, ilé ayé ilé àdánwò ni, mọ̀ pé ilé ayé ilé fìtínà ni. Ayé wo náà ni? Ayé tí ìdùnnú ń bá ní láàárọ̀, tí ìbànújẹ́ ń bá ní lọ́sàn. Ayé tá ò lè fọkànbalẹ̀ síra wa mọ́, ayé tá a lè lọ ká má dé mọ́, ayé tá a lè sùn ká má jí sáyé mọ́, ayé tá a lè gbé oúnjẹ sílẹ̀ ká má parí rẹ̀. Èyí wá ṣe tá a wá rántí ara wa ká bẹ̀rù Ọlọ́run bá. Ọlọ́run bá ní ìzànsámà ìfàtọ̀ràtìn. Ọlọ́run bá ní ìgbà kan ń bẹ táṣe èmi Ọlọ́run bá yóò máa bá yín gẹ́gẹ́ bí àpẹẹrẹ ọjọ́ gbéǹde àlùkìyámọ̀. Fàtọ́ràtìn, Ọlọ́run bá ní màá ní kí sánmọ̀ kó máa ká gẹ́gẹ́ bí wípé ká máa ká ẹni ńlẹ̀. Inú sánmọ̀ tá a wá wí, Ọlọ́run bá ní lélu ń bẹnu sánmọ̀, tànáfúsà ń bẹ, àṣẹṣà ń bẹ, ṣàfákì ń bẹnu sánmọ̀, àrí àwọn nùjúm, àrí shams, àwárí kọ́mọ́rù nínú sánmọ̀ tá a wá wí. Gbogbo ohun tá a wí wọ́n ń sin Ọlọ́run bá ní. Ọlọ́run bá ní á pa àṣẹ fún sánmọ̀ kó máa wá ká gẹ́gẹ́ bíi pé ká máa wá ká ẹni ńlẹ̀. Ọlọ́run ní ọjọ́ tá a wí, ọjọ́ tí ò yé olówó ni, ọjọ́ tí ò yé ọlọ́lá ni, ọjọ́ tí ò yé bàálù, ọjọ́ tí ò yé jòyè, ọjọ́ tí ò yé jàmá kankan. Wàyé dhalika wákìbù intasharati. Ọlọ́run bá ní a máa wá ní kí gbogbo ohun tí ń jẹ́ àwọn ìràwọ̀ tí ń bẹnu sánmọ̀ pé kó máa jábọ́ sílẹ̀ lẹ̀. Ọlọ́run bá ní ìbẹ̀rù ọjọ́ náà lágbára. Wàyé dhalika wákìbù intasharati. Ọlọ́run ní bọ́ ṣe wá ń jábọ́ yìí, ẹ̀rù yóò máa wá ba gbogbo àwọn tí ń jábọ́ lé lórí. Wàyé dhalibi arófò jiratin. Ọlọ́run bá ní a máa wá ní kí gbogbo ohun tí ń jẹ́ búdò pátápátá ó yẹ ẹ̀ máa wá gbẹ. Tá a bá sì ní káwò, gbogbo ohun tí ń jẹ́ omi láyé, omi òkun bẹ́ńbẹ́ omi ni, omi ọ̀sà ń bẹ́ńbẹ́ omi ni. Ṣùgbọ́n omi tó lágbára jù tọ́lọ́run bá dá láyé, Omi òkun a máa gbẹ, omi ọ̀sà a máa gbẹ. Omi tó jáde pé fáwọn ìyá tí ẹ̀kan bẹ́ẹ̀ mọ ìmọ̀ yẹn Allahu Rabbul Alamin, òun náà lomi ojú. Omi tẹ́nìkan ò lè sọ bí tó ti ń sun jáde láyé. Tá a bá rí ìbànújẹ́, omi yóò máa jáde lójú wa. Tá a bá tún wá rí ohun tó dùn mọ́ wa jù, omi yóò máa jáde lójú wa. Ọlọ́run bá ní gbogbo ohun tá a wí yóò sì máa gbẹ lọ́jọ́ tá a wá wí. Ọlọ́run ní wáyé ìdàlẹ̀ kò bóbó ṣerat, a tún máa wá ní kí gbogbo ohun tí ń jẹ́ òkú tí ń bẹ, ó yá, ẹ máa jáde nínú lẹ́lẹ̀. Èyí wá fi ń jáde pé ọjọ́ táṣìírí ó tú ní gbogbo orí olórí tẹ̀ wá ti jí gbé, gbogbo apá alápá, gbogbo ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, gbogbo rádaràda tẹ̀ wá ṣe torí pé ẹ fẹ́ là, iye ó padà máa wá jáde, wọ́n máa wá tako gbogbo àwọn tó gé orí wọn lọ́jọ́ tá a wá wí. Èrè ọlọ́wọ́n ọba ní ìgbà tó pa wá, àwọn tí ò jẹ́ kí a sinmi láyọ̀ lélẹ́yìn, orí yóò máa tako lórí gẹ́gẹ́ bíi pé bí ọmọ tá a ṣe ó ṣe máa tako gbogbo ẹni tó ṣẹ́ oyún láyé, bí àìsàn bẹ́ẹ̀ kò latin, gbogbo ẹni tó ṣẹ́yún láyé kó tó di pé wo àlejò náà, gbogbo oyún tó ṣẹ́ pátápátá ni ó padà máa dìde pé àwọn tí ò jẹ́ kárílé ayé wá lélẹ́yìn. Ló fi jáde pé ẹni ṣẹ́yún láyé ò lè rọ́nà lọ níwájú Ọlọ́wọ́n ọba. Èmi àti ìwọ lé ní à ń láti ìpáyọ̀ Ọlọ́wọ́n ọba. Ọlọ́wọ́n ọba ní gbogbo àwọn òkúta wí yóò máa wá jáde nínú sàárè. Bàbá ni, ìyá ni, ẹ̀gbọ́n ni tó ti kú ká tó délé ayé, tá a gbórúkọ wọn, tá a gbórúkọ wọn tó ń bẹnu lẹ̀, ilẹ̀ yóò máa pọ̀ wọ́n jáde lọ́jọ́ tá a wá wí. Ọlọ́run ní alẹ́mọ̀tún nọ́ọ̀sì mọ̀nkọ́dẹ́mọ̀tì wàhálà kó wa náà yóò máa wá rí gbogbo ohun tó gbélé ayé ṣe. Èmi àti ìwọ, ibi tí àṣírí gbogbo ẹ̀dá tí ń ba tìyàn jẹ́ láyé, ibi táṣírí ó ti máa tú leléyìí, ibi táṣírí gbogbo ẹni tó jẹ́ pé ó ń tún tìyàn ṣe láyé tí ó máa tú leléyìí. Èmi àti ìwọ, gbogbo ohun tá a ṣe ní kọ̀kọ̀, tá a ṣe ní gbangba, èyí tí ìyàwó ṣe tí ò jẹ́ kọ́kọ́ mọ̀, èyí tọkọ ṣe tí ò jẹ́ kí ìyàwó mọ̀, èyí tọ̀rẹ́ ò lè sọ fọ́rẹ́, kó wá wa yóò máa rí gbogbo ẹ̀ lọ́jọ́ gbéǹde àlùkìyámọ̀. Ọjọ́ wo náà ni ọjọ́ tó ò ní wúlò fún olówó, ọjọ́ tí ọlá ò ní wúlò fún ọlọ́lá, ọjọ́ tí ò sọ́ba, ọjọ́ tí ò sí gọ́fúnà, ọjọ́ tí ò sí mínísítà, ọjọ́ tí ò sí pẹ́nìkan yóò gbẹ nìkan lẹ̀ lọ́jọ́ tá a wá wí. Tá a bá ń bẹ láyé, a lè pe adájọ́, a lè pe lọ́yà, látara wípé a rí pé wàtá kò dá o. Ṣùgbọ́n tá a bá gbé owó fún lọ́yà níbi ayédè ilé ní, lọ́yà tó bá gbòdù yóò sì rojọ́, ẹni tó jẹ̀bi á tún jàre. Ọlọ́run bá ní èyí ò sí lọ́jọ́ gbéǹde àlùkìyámọ̀ mọ̀, èyí ò sí lọ́jọ́ tá a wá wí. Bàbá ò ní mọ ọmọ, ọmọ ò ní mọ bàbá, ìyá ò ní rántí ọkọ, ọkọ ò ní rántí aya rẹ̀. Ọlọ́run bá ní kò sẹ́nìkan níwájú, kò sẹ́nìkan lẹ́yìn, kò sẹ́nìkan lọ́tùn, kò sẹ́nìkan lósì. Kó wá wa náà, gbogbo jìbìtì tá a wá lò láyé, gbogbo ìjálè onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀, gbogbo ẹni tó ń pààyàn lẹ́kún láyé tó fi wá ń tún tiẹ̀ ṣe, àwọn ti gbàgbé pé tààrọ̀ bá da, tọ́sọ̀ bá da, ọjọ́ alẹ́ ò lè da. Ló fi já sí pé àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀ ní apẹ́láyé àádìtàn, àòpẹ́láyé àádìtàn. Ọlọ́run ní gbogbo ohun tá a wá wí, tá a wá ṣe pátápátá, gbogbo ẹni tó wá di oyún rẹ̀ mọ́lẹ̀ pé láńgbájá ṣẹ̀mí ń fi pa sọ́run, ó sì wá rí náà, ó sì wá ṣe bó ti ń ṣe pẹ̀lú iṣẹ́ bú ẹ, èṣù wá ràn ẹ́ lọ́wọ́, ẹni náà ò àtoyún àti ẹ̀ náà àsìkò tiẹ̀ wá tó, torí pé ntọ́lọ́run bò bá nípa ẹ̀dá kan ò lè rí pa láyé. Ṣùgbọ́n tó bá tó àsìkò tá a fẹ́ pa, ta ní kí wọ́n fẹ́ ṣorí ibú ń bẹ̀, láwọn àti pé láńgbájá lọ dé báyìí, lọ dé báyìí, ó wá rí bẹ́ẹ̀, ìyẹn náà wá kò láyé, oníwọ̀ ló pa, ìwọ kọ́ ló pa, àti kádàrá pọ̀nà tí láńgbájá yóò gbà lọ lélẹ́yìn ni. Ọlọ́run ní kó wá náà yóò máa wá takora wọn, ó máa rí lọ́jọ́ ọ̀gbẹ́ndà lùkìyámọ̀, lọ́jọ́ àdáyénò, ọjọ́ tá a máa kìkà àbámọ̀ bọnu ni, ọjọ́ tí ò sí kíní kan pé a oṣó ni láńgbájá, àjẹ́ ni láńgbájá, èmèrè ni láńgbájá, ẹlẹ́bọ lóògùn ni láńgbájá. Bàbá wọn níwájú lẹ́yìn ò ṣe gbà, ẹ̀yin náà sì mọ̀ pé kò ṣe gbà, wọ́n wá ń bẹ̀rù ẹ. Wọ́n ní tí a bá gbabẹ̀ wọ́n gún ẹsẹ̀ yín, ogún kìíní, ogún kejì, owó wá róríire kà pé ẹni báyìí mo ṣoríire ló ṣoríire lára mi, ẹni tó bá tiẹ̀ jẹ́ ló wá ká. Bàbá ìwọ náà rántí wípé ọjọ́ kan ń bẹ tọ́jọ́ tí ó máa jẹ́ ọjọ́ àṣírí. Kó wa wa náà ẹja rántí Ọlọ́wọ́n ọba. Àlẹ́mọ́tún nọ́ọ̀sì mọ̀nkọ́dàmọ́ ti wà ákàràt. Ọlọ́run wá ní yá ayọ̀ àlẹ́ insan, mo pẹ̀ ẹ̀yàn ọmọ èèyàn, mọ́ ń gára kábí rọ́bì kàlíkẹ́rìn. Kí ló wá dé tẹ́ máa wá ṣakọ? Wọn ní kẹsàn-án lọ́wọ́n ọba ẹ̀ráwẹ̀ lóde yìí, kó wá ti ṣéǹjì orúkọ rẹ̀, kó wá gan-an àti ẹ̀dá mọ̀mọ́ ẹ wà rẹ lòmí ẹ tún wá tún jọ jẹsàrè náà tún wá ní.
Yóò dé bòmíì kọ́dà á ní ẹ wo Ọlọ́run bò rorò. Àwa tá a tẹ kírun tá a gbàwẹ̀ gan, ọkàn wa mọ́ ju ẹ̀yin tẹ́ ẹ wá ń gbà tẹ́ ẹ wá ń kí lọ. Gẹ́gẹ́ bí àṣà tí àwọn kan máa ń dá, bàbá kan bẹ àṣírí rẹ̀ tú, wọ́n ní tó bá ti dàsìkò àwẹ̀ a máa wá fi wọ́n ṣe ẹ̀yẹ́. Ó máa ń kọrin burúkú kan lẹ́nu, a ní kò sẹ́mu mọ́ kò sógùrọ̀ kí lá máa mú òkè àràfà kò ṣẹ́gun lọ lójú lásán, tọ́ǹbìlà ìlàlá tọ́ǹbìlà ìlàlá. Bàbá náà ó kú játijàti, bàbá náà kú rédèrèdè. Anáyé láti lè gbára wálẹ̀ kò sí lọ́jọ́ gbẹ̀ndàlùkì ọmọ. Ò bá wa jẹ́ pé arọ tí ò lẹ́sẹ̀ ló kírun fọlọ́wọn bá ní òpa nǹkan kan mí pọ̀mọ́ lọ́wọ́ yóò wà lójọ́ náà. Bó o ti wá lọ́lá rẹ tó lówó ẹ tó jẹ́ onípò tó o bá ké fọlọ́, iná jahannama ni. Iná jahannama kanat mirsad, jahannama ni ó máa pè é lówó ọ̀nù rẹ̀. Kó wa náà ẹ jẹ́ ká wá wò ó dáadáa, ká múlé ayé ká mú kékeré, ká mọ̀ wípé ilé ayé ilé àdánwò, ilé ayé ilé fìtínà ni, ilé ayé ilé ayé tí ò tó jẹ́ pé ilé ayé nọ́ọ̀fì mọ̀nkọ́dàmọ̀tì wà kàrà ti yayọ̀ àlè ìnsànà mọ̀ngàrà kàbírọ̀ bìkàlì kẹrì lẹ́dí alọ́kọ́kọ́ fásawáká fàwàdà làkà. Ọlọ́run bá ní ẹ rántí pé mi mo dá yín ni, fásawáká fàwàdà làkà vi àìsàn láti mọ́ṣáráka. Ọlọ́run ní ẹ rántí ni ìdá tí mo dá yín, tí n bá dá yín nígi talẹ́ntì ó bí èmi Ọlọ́run náà, tí mo fi yín dági talẹ́ntì ó bí èmi Ọlọ́run ọba. Igi náà wá mú yín wọ́n là á, bó tilẹ̀ ń kó tóbi tó igi ni igi ó máa jẹ́, àrà tó bá wọn kàn fi igi dá igi náà ni igi ó máa jẹ́. Mo wá fi yín dá ẹyẹ ojú sámà, gbogbo bó tilẹ̀ ń kẹ́ fò tó Ọlọ́run ọba ní ẹyẹlẹ yóò máa jẹ́. Mo wá fi yín wá dá ẹranko ní ugbó, talẹ́ntì ó bèèrè lọ́wọ́ èmi Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní ẹ lọ mọ̀, ẹ gbà pé kò sẹ́nìkan àfọlọ́run ọba. Ọlọ́run ọba ní mo kápá bẹ́ẹ̀ tí ò sẹ́nìkan tí ó béèrè lọ́wọ́ èmi Ọlọ́run tí ó bí mi, bàbá kan ò lè bí mi, ìyá kan ò lè bí mi. Èmi náà ni huwa al-mawjudu fi kulli makan bil ilmi yasma'u wa yara wa ya'lamu al-jahra wa ma yakhfa la tudrikul absar wa huwa yudrikul absar lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Èmi lójú kan ò rí tó wọ́n rí gbogbo ojú lẹ́ẹ̀kan náà, gbogbo tí kò wá ṣe ní kọ̀kọ̀ ní gbangba, gbogbo tá a ṣe yìí gbogbo ẹ̀ náà làkọ́lẹ̀ ń bẹ. Mo wá ṣe báyìí ẹnìkan ò rí, bí èèyàn ò bá rí ẹ Ọlọ́run bá ń kọ́ mọ́ni amílà sọ̀lẹ̀ àfàlẹ̀ nọ́ọ̀sì wọ́n mọ́ni àzáfàlẹ́yà. Àní táyé ò lè gba Kẹ́hìndé lẹ̀, Kẹ́hìndé ò lè gba táyé lẹ̀, Ìdòwú ò lè gbara wọn lẹ̀. Ẹ jẹ́ ká wá rò ó dáadáa, ǹjẹ́ ìwà tí wọ́n náà ń hù lénìí, ǹjẹ́ iṣẹ́ ọwọ́ rẹ ǹjọ́ gbọ́dọ̀ bá ẹ ń bẹ̀? Béèrè lọ́wọ́ ara rẹ, béèrè lọ́wọ́ ara rẹ, ẹ̀ṣọ́ gbọ́dọ̀ bá ẹ ń bẹ̀. Tó o bá ti mọ̀ pé wọn ò gbọ́dọ̀ bá ẹ ń bẹ̀, wá gbèjù sílẹ̀, wá gbèjù sílẹ̀. Yẹn ni anifàṣà ìwàlẹ̀ mọ́kàrí wọlé bọ́gìhì yẹzókòmọ́ lálàkọ́tàṣàkàrò, wá gbèjù sílẹ̀. Kò ní áá mi ò ṣe mọ́ láti ní lọ, ìrìn tí ó dà yìí mi ò rí mọ́ láti ní lọ. Rántí ọjọ́ ògbéǹde àlùkìyámọ̀, rántí ọjọ́ tí ó ku ìwọ nìkan nínú ilé kan, nínú yàrá kan, lọ́dẹ̀dẹ̀ kan, tí ò ní sí bàbá, tí ò ní sí ìyá. Ó gbà pé tó o bá sick, tó bá wà nílé, wọn á ní kó máa yọjú wò ẹ́. Àbúrò lè wá, bàbá lè wá, ìyá lè wá, ẹbí lè wá, ará lè wá, wọ́n á gbé bọ́ǹfìtà wá, wọ́n á gbé oríṣiríṣi nǹkan wá. Kò sí lẹ́yìn lọ́jọ́ tá a wí, ìwọ nìkan ló wà ńbẹ̀. Wá rántí wàhálà tí ń bẹ ńbẹ̀, wá rántí àtúbọ̀tán tí ń bẹ ńbẹ̀, wá rántí orí ibú fún ẹni tí ò ṣe dáadáa tí ń bẹ ńbẹ̀. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ pé ilé ayé yìí ilé asán ni. Gbogbo wa pátápátá lénìí, wá mú báírò àti ìwé, wá kọ ọ́ sílẹ̀, kó o máa woṣẹ́ tó ṣe níkọ̀kọ̀, kó o máa woṣẹ́ tó ṣe gbangba. A fi àsìkò yìí a fi pe Ọlọ́run fún ara wa pé Ọlọ́run kó má ṣe gbà ní ìbádà fúnra, Ọlọ́run kó má ṣe wọlá Qur'an Karim. Ká délé agbára, tá a bá tún padà dé, a máa gbádùn ra wa lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin, AlhamduliLlahi rabbil alamin. Èyí tá à ń bára wa bọ̀ òun náà ni pé fìyà ìṣúra ti mọ̀ṣá rákà kálábàtú káfíbọ̀nà bìdín. Kí ló wá dé Tẹ́ ń pọjọ́ kẹyìn nírọ́. Bàbá wọn ní kó kírun, ó ní ò lálàáfíà, ara rẹ̀ ò yá, ìwọ àti àlàáfíà ta ló ní iná? Ṣùgbọ́n tó bá ní ó ń pín owó ń bì kan, ó lálàáfíà tó fi lọ síbẹ̀. Tó bá ní ó ń pín mọ́tò ń bì kan, ó lálàáfíà tó fi lọ bẹ̀. Kọ́dà tó bá ní ó ń pín gàrí ń bì kan, ó lálàáfíà tó fi lọ síbẹ̀. Ṣùgbọ́n títọ́ Ọlọ́run bá ò lálàáfíà rẹ̀. Ẹ̀rí jọ aṣámú, èrò kọ́kọ́ kún, ẹlẹ́kejì èrò kún, ẹlẹ́kẹtẹ̀ èrò kún, àti wá dínkù sí. Báyìí pé ojoojúmọ́ là ń pín owó ni, èrò máa wà, kọ́dà kó ní kálukú ó ti ní àyè títì ẹ̀. Ṣòwò là ń sìn ní àbọ́lọ́run là ń sìn? Ẹ dákun, ẹ jẹ́ ká rántí bọ́lọ́run ṣe ṣe wá, ó ṣe wá léèyàn. Ìbá ṣe wá ní gbogbo tá a dárúkọ yìí, kí ló ń tá a ṣe fún Ọlọ́run ọba? Ṣùgbọ́n kó wa wa náà, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Bàbá kan bẹ, bàbá tá a wí, bàbá náà kéwú, ṣùgbọ́n kéwú bàbá náà ò wá pọ̀ púpọ̀, ṣùgbọ́n ó ní bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ọba yìí, bàbá wa bí ọmọ kan, ọmọ kan Ọlọ́run bá yọ̀ǹda fún bàbá tá a wá wí. Bàbá yìí wá ní màá kọ́ ẹ níwọ̀n bá kéwú tí mo mọ̀, bá a sinmi ara àlefi lamlam ankori. Bàbá kọ bẹ́ẹ̀. Nígbà tí bàbá kọ dé àyè tí bàbá lè kọ dé, bàbá ní à ń gbọ́ pé wọ́n tún kéwú nílé òkèrè. Ìwọ ọmọ mi, ìwọ náà wá lọ wá ìmọ̀ wá ká lè bá a mọ ohun tí ń jẹ́ Ọlọ́run bá dáadáa. Bàbá rán ọmọ rẹ̀ lọ, ọmọ lọ kéwú nílẹ̀ Lárúbáwá, ó lo àìmọye ọdún bẹ́ẹ̀. Nígbà tí yóò tó àsìkò tí ó parí ẹ̀kọ́ rẹ̀, tí ó padà wá dé, bàbá wà bí bàbá ṣe wà. Kànga kan wá ń bẹ lẹ́yìn kùlé bàbá yìí tí bàbá yìí gbẹ́. Tó bá fẹ́ mumi àárọ̀, ọ̀sán, alẹ́, kànga yìí náà ní báwo ló ti wá ń bù gbà. Bàbá ò fi okùn sínú kànga tá a wá wí. Bàbá ó kọ́ tẹ̀ ju abọ́ sínú kànga ni. Bàbá wa ké orúkọ Ọlọ́run ọba Fatia, kànga yóò gbomi wá sókè. Lọ́mọ bá dé, bàbá káàbọ̀, kú oríire. Ọmọ ń sọ Lárúbáwá, bàbá inú wọn ń dùn pé ó ti lọ kọ́ ẹ̀kọ́, ó ti dé. Bàbá wa ní ó jẹun ní, wọ́n gbóúnjẹ síwájú ọmọ tá a wí. Ọmọ jẹun, ọmọ béèrè omi. Bàbá ní ó lọ sẹ́yìn kò lé ní, ṣá lọ mú abọ́ yìí kó jù sínú kànga tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wá ké Fatia. Bàbá ní jẹ́ kí n kọ́kọ́ bẹ́ẹ̀ ké. Bàbá ní alihamudulilayi rọ́bìlì alami aramọ́ni rahim maliki omidi yakana abudu wáyé yakana sáyìn ìdínà sọ̀rọ̀tà mustaqim sọ̀rọ̀tà lẹ́tìnà anamta alẹ́ ngẹ́rì mọ̀gúlóbì alẹ́ wàlálálẹ́. Kànga gbé omi wá sókè, ọmọ mu, ọmọ ní kò tó. Bàbá ní wọn náà ṣe bí mo ṣe ṣe. Ọmọ wa ní alihamudulilayi rabbil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghairil maghdubi alayhim waladdallin. Ọmọ kí àkọ́kọ́, kànga lọ́lẹ̀. Ọmọ kẹlẹ́ kejì, kànga lọ́lẹ̀. Ọmọ kẹlẹ́ kẹta, kànga lọ́lẹ̀. Ah, bàbá ní kí ló dé? Bàbá tún débẹ̀, bàbá tún ké Fatia, alihamudulilayi rabbil alamin. Bàbá tún kéde lẹ̀ kó tún dé òkè, kànga tún gbé omi wá. Ọba tún ní kí ọmọ tún ké, ọmọ tún ké bó ti ń ké, kànga tún lọ́lẹ̀. Bàbá tún bọ́ síbẹ̀, bàbá tún wá ké. Wọ́n tún ní kí ọmọ tún ké, ọmọ tún ké bó ti ń ké, bàbá tún débẹ̀, bàbá tún ké. Bàbá ní dájúdájú kéwú ìmọ̀ ń bẹ lára rẹ, ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run ọba ò sí lára rẹ. Ó fi ń jásí pé mi àti ìwọ lénìí, tá a bá kéwú débi tó ń kéde lẹ́nu, tá a bá níbẹ̀rù Ọlọ́run ọba, asán lórí asán ni. Ó bá jẹ́ ìyá aláta, ó bá jẹ́ ìyá oníyọ̀, tó o bá fi bẹ̀rù Ọlọ́run ọba kún kéwú wọn bá tó o bá mọ̀, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. Àwa wò lé ní àwa tá a pera aláàfáà, àwa náà làwa balẹ̀ ayé jẹ́ jù. Àwa náà la torí ohun tá a fẹ́ jẹ tá a lè sọ òdodo mọ́. Àwa náà la torí ohun tá a fẹ́ wọ̀, a ò lè sọ òdodo mọ́. Àwa náà la torí ohun tá a fẹ́ gùn tá ò lè sọ òdodo mọ́. Àwa náà la fẹ́ torí pé ká máa fò lọ, ká máa fò bọ̀, a lè sọ òdodo mọ́. Òtítọ́ sì ti kú bó ti gbà ń ṣẹ̀sán, ṣùgbọ́n bó ti lè rí wọn wọlé dè wá àkíyèsí gbà. Ǹjẹ́ gbogbo ohun tó bá wùn kóhùn ká lè jẹ́ ká ní láyé, ìgbà wo la ò ní filẹ̀? Ẹrù ẹlẹ́rù ni. Ẹjá wa rántí ọjọ́ gbẹ̀ndé àlùkìyámọ̀, ọjọ́ kú. Ẹjá rántí ọjọ́ náà. Alimọ̀tò nọ́ọ̀sì mọ̀nkọ́dàmọ́tì wà kọ́ratì. Bá a ti sọ lẹ́ẹ̀kan, mú báyìí kó máa kọ́ sílẹ̀ ẹni èèyàn báyìí ọwọ́ mi ló ti lọ síléèwé, èèyàn báyìí èmi mo kọ́ ṣe, èmi mo ṣe freedom fún èèyàn báyìí, èmi mo bá ralẹ̀.
Ṣé ilẹ̀ tó tún báyọ̀ rà láyé tá a wà lẹ́ni tó tún lọ rí ògùn mọ́bẹ̀ pé kó má lè débẹ̀ mọ́ láyéláyé? Ilé tó bá kọ́ tó bá rà, wọ́n fowó ránṣẹ́ láti ìlú òyìnbó pé kó máa báyọ̀ kọ́lé, ó sì ń lọ yálé onílé, òun sẹ́ndì ẹ̀ sí. Ó wá dé mọ́ṣáláṣí, òun sọ pé astaghfirullah. Ó wá dé church, òun sọ pé pray the Lord. Ìwọ náà fi ń pèrè lẹ́ni Ọlọ́run ọba. Ṣé o wá rò pé o lè gbérú lébẹ̀ kó fi ṣe oríire? Ó máa náwó rẹ̀ síbi tí ó wúlò ní. Kí ló fàárọ̀ àtọ̀sán rẹ̀ ṣe? Mú báyìí kó máa wò pé á èyí èèyàn báyìí mo tútù ẹ̀ ṣe láyé, èyí èèyàn báyìí mo ba tiẹ̀ jẹ́ láyé. Kó wá wo ibi tí wọn náà lọ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà, kó wá wo ibi tọ́rọ̀ rí ó já sí. Èyí ló fi já sí pé gbogbo ẹ̀yin aláṣẹ wa, ẹ jẹ́ ká rò dáadáa. Ìgbà tẹ́ ń pariwo tọ́tún sáré tẹ̀lé yín, tó sì ń sáré tẹ̀lé yín, a rò péyàn níyìn, ẹ wá débẹ̀ mọ́, ẹ wá dẹnu kó mọ́ wa lọ́wọ́, ẹ débẹ̀ mọ́, ẹ wá di ìdàkudà. Ẹ ti gbàgbé pé tẹ́ ẹ bá kó gbogbo ẹ̀jọ́ pátá lọ́tún òsì, Amẹ́ríkà ẹni lé ń bẹ̀, London ẹni lé ń bẹ̀, Pakistan, Egypt, Cairo ẹni lé ń bẹ̀, kọ́dà ẹ fẹ́ ní Nàìjíríà, yìí tẹ́ ní Nàìjíríà orí omi lẹ ti wá ní. Gbogbo ẹ̀ pátápátá, èwo ni tiyín bẹ̀ níjọ́ tẹ́ ẹ bá kó láyé? Èwo ni tiyín bẹ̀? Ẹ jẹ́ ká bèè lọ́ra wa, ká rò ó lọ́ra wa. Tá a bá ní ká wò ó, bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọjọ́ tó ti kó láyé, èwo la bá wọn sin mọ́nú sàárè wọn? Àbáṣà, èwo la sin mọ́nú sàárè rẹ̀? Gbogbo àwọn èèyàn ńláńlá, Yar'Adua, gbogbo dúkìá tán ní, èwo la sin mọ́nú sàárè? Àwọn tó lókìkí lélẹ́yìn, àwọn táyé mọ̀ lélẹ́yìn. Èmi àtiwọ́ tá a wá ń jagbà lọ́tún jagbà lọ́sì, ọjọ́ tá a bá kú, kí ni tiwa ń bẹ̀? Ẹsẹ̀ mẹ́fà mà ní, ẹsẹ̀ mẹ́fà mà ní. Àfààní alimọ́tò báàbò wà kullu nasi dákìlùhù yẹ́lẹ̀ tàṣírí bí ádàlímọ́tì mọ̀ndàrò. Bóyá lówó, bóyá nílé, bóyá lọ́mọ, o lè wálé ayé kó má bímọ, o lè wálé ayé kó lè kó má bà, o lè wálé ayé kó fà kó má tóra wọn, o lè wálé ayé kó lù kó má dùn, o lè dẹni tá yóò mọ̀, lè dẹni tá yóò mọ̀. Ṣùgbọ́n rántí pé kinní kan bẹ tí ó kárí kó wá wa, òun náà lẹ́sẹ̀ mẹ́fà. Bó o lówó, ẹsẹ̀ mẹ́fà ni. Bó o lówó, ẹsẹ̀ mẹ́fà ni. Bó o jọlọ́lá, ẹsẹ̀ mẹ́fà ni. Bó o jọlọ́lá, ẹsẹ̀ mẹ́fà ni. Gbogbo ohun tó bá òun kó lè jẹ́, ẹsẹ̀ mẹ́fà náà ni. Kí ló wá dé tó o wá rántí ọjọ́ tó dùbúlẹ̀ tápàrí ò ní ṣe é gbé mọ́? Kí ló dé tó o wá rántí ọjọ́ tó dùbúlẹ̀ tíyàwó rẹ̀ ó di tẹlòmíì? Kí ló rántí tó o wá rántí pé ìyàrá tó o wá tì tó lọ́pẹ́ nìkan ò lè bẹ wọbẹ̀, ìyàrá náà náà padà tí wá gbé ẹ jáde yìí, bẹ́ẹ̀ni tó jẹ́ pọ́n bẹ tẹ́lẹ̀ mẹ́wàá, àwọn tó oníwọ̀n wúlò, àwọn náà ló wá ń gbé tí wọ́n sọ pé òrí bàbá alákọ̀ọ́rí òkú ẹ̀ títọ́ ní tọ́ orí bẹ́ẹ̀dẹ̀ náà làwọn mọ̀tá wá ń gùn yìí. O sì jẹ́ o sì rántí àtúbọ̀tán. Ẹ jẹ́ ká rántí wa kullu nasi dakhilu, gbogbo èèyàn ní wàá gbabẹ̀ pátápátá. Ojú ọ̀nà táwí òun náà ni ọ̀nà lé kẹyìn nílé wàhálà. Sẹ̀búrà ní ajibutu liman akọ̀yìnà bil maut kayfa yad'ak wa qalu ta'ala falyad'akum qalilan waliyabakun kasra jasan biman kana yaksibun. Ó ní ronú ọjọ́ tí ẹni tó lé ẹ̀mí yóò gbà lọ́wọ́ rẹ̀. Rántí ọjọ́ tó sùn tó ò ní jí mọ́, ìlàjú rẹ̀ sàárè ni ó já sí. Kí ló wá dé tó sọ pé àwa lè fò láti bá ìdá Amẹ́ríkà? Ẹ torí àti bà tèèyàn jẹ́, ẹ kó ń ba yìí lóru, ẹ dè dá Amẹ́ríkà, ẹ fagbára tí ń túyàn ṣe, ẹ fi ń bà tèèyàn jẹ́ ni. Táwa la rí tó jàjẹ́ tí ò kó láyé ná? Ta la rí tó jóṣó tí ò kó láyé ná? Ta la rí tó jólóògùn tí ò kó láyé ná? Ta la rí tó jẹ́ oníbàjẹ́ tí ò kó láyé ná? Gbogbo àná á padà wọ́ ni. Kí ló dé tá a wá rántí? Gbogbo èèyàn aláṣẹ wa pátápátá lẹ́ni, ẹ̀ ń bẹ lórí àléfà báyìí, àwọn kan fẹ́ bọ́lẹ̀, àwọn kan ń bọ́ síbẹ̀. Àwa tá a wá fẹ́ bọ́ síbẹ̀ báyìí, kí ni mistake táwọn tàná? Ẹ ti gbàgbé pé sàárè wa, bó tilẹ̀ òun kó fẹ̀ kó kéré tó, mọ́tò ò ní wọnú rẹ̀. Ǹjẹ́ wo ò ní di tẹlòmíì kó tó wá di tẹlòmíì? Kí la ṣe? Kí la fipò náà ṣe? Àsìkò tí tún dé o, ẹ tún fẹ́ bọ́ síbẹ̀, ẹ fẹ́ gbọ́ pa àṣẹ. Ọjọ́ kan ló máa tún dínkù, ọjọ́ kan lẹ́tún sọ̀kalẹ̀, ọjọ́ kan lọ̀rọ̀ yóò tún di àdáyé lò, ọjọ́ kan ni yóò tún di àbámọ̀ kó tó wá di ìgbà náà. Kó wá wá ẹja rò dáadáa. Wọ́n ní bá a pẹ́ láyé àádìtàn, báwo pẹ́ láyé àádìtàn. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ ká àdìtàn rí. Wàyí na alẹ́kùn làáfíìsìn. Ọlọ́run níta ló ń ṣọ́ yín? Èmi mò ń ṣọ́ yín o. Ǹjẹ́ gbogbo ohun tẹ́ ẹ wá dì mọ́ra pátápátápátá yìí, ṣó lè gbà yín lánàá? Mẹ́lòmíì jáde ìgbàdí bí ogún ní òkú sídìí, yóò tún kó òrùka, yóò tún kó gbogbo ẹ̀ pátápátá. Á ní èmi ọkùnrin mẹ́wàá, èmi ọkùnrin mẹ́wàá. Níwọ̀ tó sùn tó ń rotọ́, ìwọ tó sùn tó ń rotọ́, ìwọ tó ń jí lẹ́ẹ̀mẹ́ta tó jí, Ǹjẹ́ tó o bá lè ṣọ́ra rẹ lójú ọ̀sán, ṣé o lè ṣọ́ra rẹ lójú oorun ni? Àbí òun sùn, òun hanrun, ọ̀tún ń gbọ́ onílé kejì ń gbọ́, òsì ń pè rẹ lọ́kùnrin mẹ́ta. Ẹ jẹ́ á rántí ọjọ́ tá a sùn dágbére pátápátá. Ó dọwọ́ kó wa wa náà, ó dọwọ́ ẹnìkan, ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà. Wa inna alaykum lafizi kirama katibin ya'lamu ma taf'alun inna li abra lafi na'im wa inna fuja lafi jahim yaslawna yawmuddin wa ma hum anha bigaibin. Kó wa wa náà, Ọlọ́run bá ní wa ma anha bigaibin, mi ò tí ì dẹ́nìkan tí ń lè mú. Táwa ni mi ì lè mú? Ta ni mi ì lè mú? Ẹjá béèrè lọ́ra wa. Tó bá jẹ́ pọ́lọ́run bò lè mú yàn ni, gbogbo àwọn tó ń fi ìbọn ṣọ́ pátápátá pátápátá, ṣó yẹ kó kú? Ṣó yẹ kó kú? Ikú wọlé bá wọn, ikú kọjá lára àbọn. Tá a bá ní ká wò ó, àwọn míì ló ní ìlú yìí débi pé wọ́n lè rakú, ṣùgbọ́n Ọlọ́run bá ní kò sẹ́ni tó lágbára rẹ̀ láyé. Ikú apá bàtà, apá jọ̀njọ̀n etí ẹ̀. Èmi àti ìwọ, ó dọwọ́ ẹnìkankan wa, ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà, ó dọwọ́ onílé, ó dọwọ́ àlejò, ó dọwọ́ ọkùnrin, ó dọwọ́ obìnrin. Èmi tí mò ń sọ̀rọ̀ náà ni Ìmámù Jamiu Àsànbẹ, tí mo jẹ́ ìmámù àgbà àgélété Ìkòyí lágbègbè Ibà. Iléeṣẹ́ wa Kaftan TV tí a wà yìí, Ọlọ́run dákun má jẹ́ ó jóná o, Ọlọ́run dákun má jẹ́ kó dàrú, má jẹ́ ká ráburú ń bẹ̀. Àtàwa látòrí aláṣẹ àti gbogbo àwọn òṣìṣẹ́ ń bẹ̀ pátápátá, àtàwa náà táwa ń wí, àtàwọn tí ń gbọ́ wa, àtàwọn tí ń rìkọ́dù wa, àánú Ọlọ́run má kà kó lórí ẹnìkan wa o. Járe bá ti ṣe, járe ọ̀nà gbégbà. Ọlá Qur'an Karim. Subhana rabbika rabbi izzati amma yasifun wa salamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.